Ọmọ, ó má yẹ kí o dọ́run o. Ọmọ, ọmọ, ó má yẹ kí o dọ́run o. Kò yẹ kó wálé ayé ṣá, kò yẹ kó fàyè yìí sọ ọ̀run rẹ̀ nù. Ọmọ, ọmọ, ó má yẹ kí o dọ́run o. Ilé ayé yìí ò kì máa ìṣà wà lọ, ọjà láyé jẹ́, ọ̀run nílé o. Níbi tá ó ti lò ayérayé àwa, ó má yẹ kí o délu ògo. Olówó á kú, bẹ́ẹ̀ ni tálíkà á lọ, ọ̀mọ̀wé á kú, bẹ́ẹ̀ làwọn òpè yóò lọ. Arúgbó á kú o, ọ̀dọ́ kò ní jù sáyé. Ẹni tó ugly àtẹni tó beautiful, gbogbo wa pátá la ó fàyè yìí sílẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ayé òbó ni à ń lọ. Ó má yẹ kí adélu ògo. Èrè kí ni fẹ́nìyàn ó tó jèrè ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Kí ló fẹ́ fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀? Dákúndákún lọ́ọ́ ṣàtúnṣe. Ó má yẹ kí o délu ògo. Ọmọ, ọmọ, ó má yẹ kí o dọ́run o. Ọmọ, ọmọ, ó má yẹ kí o dọ́run o. Kò yẹ kó wálé ayé ṣá, kò yẹ kó fàyè yìí sọ ọ̀run rẹ̀ nù. Ọmọ, ọmọ, ó má yẹ kí o dọ́run o. Ìlú dídán kan wà tó dára jayé, ìlú ológo ni, níbi tí kò ní sí ẹkún mọ́. Ebi pa mí kò ní sí níbẹ̀, ẹkún oṣé kò ní sí níbẹ̀. Níbi tá ó gbàgbé ìbànújẹ́, níbi tá ó nomi jẹ́nu kúrò lójú wa, ó má yẹ kí o délu ọ̀run. Ohun àìmọ́ kan o kò ní lè débẹ̀, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lè débẹ̀. Àwọn òmùtí, àwọn alágbèrè, àwọn òpùrọ́, àwọn oṣó àtàjẹ́ o pẹ̀lú èmèrè, àwọn ògbóni, àwọn ṣẹ́yúnṣẹ́yún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò ní lè débẹ̀. Ó má yẹ kí o délu ọ̀run. Lẹ́yìn ayé búburú yìí, ayé ẹkún ohun òṣì yìí, ibi rere kan wà, àyípadà kò sí níbẹ̀, kò sọ̀rọ̀ àfọ̀sán títí, ṣèwọ yóò wà níbẹ̀. Lẹ́kùn ògo rẹ̀ ti mẹ́ṣẹ́, òun lérí kò lè wọ bẹ́ẹ̀, láti bẹ́ wà rẹ̀ jẹ́, lẹ́bùtẹ́ dáradára ni, akọ́nigbúrò egun mọ́, ṣèwọ yóò wà níbẹ̀. Ta ni ó débẹ̀ onírẹ̀lẹ̀ tó fi bẹ̀rù sí Olúwa, tí kò náà ní ayé? Àwọn tá fẹ́ mi mímọ́ tọ́, àwọn tó rìn lọ́nà tó rọ́, àwọn ni ó wà níbẹ̀.
Ọmọ, ọmọ, ó má yẹ kí o dọ́run o. Ọmọ, ọmọ, ó má yẹ kí o délùú ògo. Ọmọ, ọmọ, ó má yẹ kí o délùú ayọ̀ yẹn. Ọmọ, ọmọ, ó má yẹ kí o délùú ọ̀run. Ilé ayé ogun ni. Ogun ni. Ilé ayé wàhálà. Ogun jáì. Má bẹ̀rù ọmọ. Má fòyà. Má mikàn. Tẹ̀síwájú.